Elédùmarè tó dá mi sáyé, àfọ̀yàyà Elédùmarè ọba ògo, ìyìn ò ní tán lẹ́nu mi.
Ìyìn ò ní tán lẹ́nu mi ooo.
Ìyìn ò ní tán lẹ́nu mi.
Ìyìn ò ní tán lẹ́nu mi ooo.
Ìyìn ò ní tán lẹ́nu mi. Oore Olúwa lórí mi kò fìgbà kan dúró. Ààbò Olúwa lórí mi kò fìgbà kan rẹ̀yìn. Wọ́n fi jóyè Elédùmarè tó dá mi sáyé. Àfọ̀yàyà Elédùmarè ọba ògo. Ìyìn ò ní tán lẹ́nu mi.
Olúwa ni mo gbójúlé.
Òun ni mo fẹ̀yìntì.
Olúwa ni mo gbójúlé.
Òun ni mo fẹ̀yìntì. Kó má ṣe dójú tì mí o. Lórí aya, lórí ọmọ, lórí ẹbí, lórí ọ̀rẹ́ àtàládùúgbò, kọ́pẹ́ mi lè pọ̀ sí ọba òkè. Mo dúpẹ́ oore rẹ, ìyìn ò ní tán lẹ́nu mi.